Prayer for other people, but una answer.
Amen.
Now I don add myself inside the prayer. Una no wan answer. If I follow the people wey dey against the truth, may I not see the end of 2024.
Amen.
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 Thank you. Na so justice suppose be. Hello, good morning.
Hello.
Hello.
Sexy.
Yeah, good morning.
Morning, sir. Wetin be your name? Where you dey vano from, sir?
My name is Amos. I'm speaking from Ghana.
Okay, Amos, I hope you go restrict yourself to wetin dey happen for No be one week video outside, one audio wey we no get control over.
Yes, sir. Okay, yes, sir. Yes, sir, no problem, sir.
Go ahead.
Okay, so I'm also speaking from Ghana. Well, I cannot speak much to this particular program that you are doing about Mubarak, right? But then I've been watching your program from Ghana for some time now. And I must say that I'm very happy.
Hey, yeah, network. Oh, hey. He mentioned happiness, happy, Madam Happiness dey here. Hello, good morning. Good morning. The number to call.
Hello.
Yes, good morning.
Yeah, good morning. How are you?
I dey rẹpẹtẹ.
Hello?
Wetin be your name? Where you dey vano from?
Yes, thank you so much. I've been trying to call in.
Yes.
The number, the number.
Yes, ma. Please, ma, before you go continue, Before you go continue, ma,
Hello, can you hear me? Okay, sir.
We have ground rules here.
Okay, sir.
We go restrict ourselves to justice for Mohbad. Speculations, hearsays, and the rest, we no dey work with them.
Okay, sir.
One video, one audio outside on social media, e no go work here.
Okay, sir.
Please.
Okay, sir.
So go ahead, ma.
Thank you very much, Ordinary. Thank you so much. I'm very grateful.
Yes, sir.
My name na Lady Win, and I dey call from America as well.
Okay.
I beg, I want
Okay, ma. Omi Adejoke. Àbí?
Ṣé o?
Adejoke.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Káàárọ̀, mo kí gbogbo ilé. Ẹ kú iṣẹ́ gan-an ni, iṣẹ́ takuntakun tó ní kálukú ń ṣe. Àní fi irú ẹ̀ san. Ojú òde ní tì wá lórí ìrìn tá a gbẹ́sẹ̀ lé yìí.
Àmín.
Èmi mọ̀ pé kò sí ìfòyà, kò sí bẹ̀rù fún wa. Gbogbo ohun tá à ń fẹ́ ló máa tó wa lọ́wọ́.
Àmín.
Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá ṣe é dópin, òun náà máa yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi ọkàn wa balẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé tó wọ̀nyí jáde, tẹ́ ẹ̀ ń play. Àti sọ pé evidence, evidence beyond the reasonable doubt ni court máa need. Tẹ́ ẹ̀ ń bá wa gbé jáde. I want to thank every one of you, ẹ má ṣe kínní most especially, but I thank Daddy Yoke. I came back late yesterday and I listening to his program while I was sleeping. So mi ò lè comment, mi ò lè ṣe nǹkan, mo sùn, mo ń tají, mo sùn. Òru gan ni mo tó pa wọ́n tiẹ̀ ti ṣe tán kí n tó rí i pé mo ìwà lórí ibẹ̀. Mo appreciate wọn, Mr. Abayo tó ń kà kínní, I also appreciate him. Irú nǹkan tó yẹ ká máa gbé jáde nìyẹn. Ìwọ̀nba ní ẹ̀kẹ́ èbú. Mi ní kẹ́ni tó bá máa ṣe kó má ṣe, ara ìjà lẹ́yìn wà. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But àwọn nǹkan báwọn yìí tẹ̀ ń ṣe yìí, òun ló máa mú wa délẹ̀ lérí. A dẹ̀ máa débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ní ìgbẹ́kẹ̀lé lórí Ọlọ́run pé ọ̀rọ̀ yìí ó máa bọ́ sí bá ti fẹ́.
Àmín.
Gbogbo blablabla lórí bíbá yìí, ó mú kó súyàn ni màá kàn dé bò mí gbà mí gan mi tiẹ̀ ní feel like talking or pé kí n comment or dépò tí màá ní kàn gbé mi sókè. No, because ó ti dàpọ̀, it's like gàrí ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, the way people are doing things. Ó dàbí tí àti ẹ̀wá láti ibi tó lajú, and kìdẹ̀ ń ṣẹjọ́ wa, ẹjọ́ àwọn olórí wa ni, because tó bá jẹ́ ìlú tó ṣe kinní ni, bàbá Mohbad ó yẹ kó jókòó, kíjọba take matter yìí up, kán dẹ̀ máa ṣe nǹkan wọn lọ ni. Gbogbo rubbish irú wa, gbogbo jágbajàgba yẹn kò ní sí nínú ẹ̀. Timothy case mi ò, mo ní mi ò follow ẹ̀. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ olórí ẹbí lánàá pé ṣé bó ṣe rí ṣáná ni àbíjẹta, mi ìrántí mọ́, ṣé bó ṣe rí nìyí?
Wọ́n dá mi lóhùn pé kì í ṣe bó ṣe wọ́n fẹ́ try ẹ̀, but kì í ṣe bó ṣe rí nìyí. Kò yẹ kí irú eléyìí kó máa wáyé láàrin wa. Ó yẹ ká jẹ́ kí ìjọba àti àwọn tó ń ṣe kinní kí wọ́n sponsor bàbá Mohbad, kí wọ́n ṣe case bó ti yẹ kó rí. Ẹni tó bá jẹ̀bi, kó dẹ̀bi fẹ́lẹ́bi, kó dáre fáláre. Àwọn kíní, a ní àwọn senators, a ní president, a ní judiciary system. Gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kó máa ṣiṣẹ́ bó ṣe yẹ, kíkan má sí lábẹ́ ẹ̀kan. Wọ́n ní ká dá ọlọ́pàá ìbílẹ̀ sílẹ̀. Ṣé tá a bá dá ọlọ́pàá ìbílẹ̀ sílẹ̀, bí àwọn alágbára inú wa wọ́n ṣe máa máa lu ọlọ́pàá ìbílẹ̀ nìyí, tó máa kó wọn sẹ́yìn, tó máa máa fi wọ́n harass àwọn èèyàn? Because we've been on this thing. Mo dẹ̀ mọ̀ yí pé pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀ ni tiwa máa já sí. Inú mi dùn tẹ́yìn náà bá lè rí irú tí Daddy York, every gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tòsíta yìí, tẹ́ bá lè rí kẹ́ka kẹ́ fetí gbọ́ inquest tí Wùnmí sọ níbẹ̀, kẹ́ka ó gùn, ṣùgbọ́n bó jẹ́ yẹn lẹ fi jọ́ kan ṣe tí gbogbo àgbáyé, kó má jórí TikTok nìkan, kẹ́ ṣe everywhere. Àwọn tí wọn ò mọ̀ tọ́ kọ́ mọ̀ tọ́. Ẹ rí i pé ìrìn àjò wa kò ní gùn lọ títí. Inquest Wùnmí yẹn, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Mi ò rírú ẹ̀rí ilé ayé mi. Èmi gan kórun tó gbé mi lọ bíi pé kí n lọ lo Panadol ẹyẹ kí náà ti ń pè é, kí lẹ ti ń pè ń tán ní kán máa lò Nàìjíríà yìí ná, not codeine, tramadol, because irọ́ yẹn bí ìgbà tó ń silẹ̀ sínú orí mi pé mi ò rírú eléyìí rí níjọ́ tí mo ti délé ayé. So ká wá fact tó máa prove beyond the reasonable doubt, tó jẹ́ pé àwọn agbẹjọ́rò wọn gan pàápàá wọn ò ní mọ ibi tán máa yí sí lẹ́yìn pé kán gba owó ẹ̀ débi tán máa gba owó ẹ̀ dé. Ó dùn mí pé owó Mohbad ló ná. Kán wá sọ fún pé, "Madam, ibi lọ́lọ́run ràn wá lọ́wọ́ dé." Èmi ò blame Fálànà, wọ́n ń ṣiṣẹ́ wọn ní profession wọn ni. So kán ṣe é débi tán bá máa ṣe é dé, kán tó já sílẹ̀. Ó ẹni tó bá ní conscience, ẹ̀mí Ọlọ́run ló máa tó rò wípé irú iṣẹ́ báyìí mi ò fẹ́ ṣe. But ẹni tó bá ti jẹ́ pé owó náà fẹ́ gbà, tèmi ni mo fẹ́ jẹ, ẹ jẹ́ kán go ahead, kán máa ṣe lọ. Èmi mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn àwa, kò dẹ̀ sí tó lè gbé wá. I watched Bukky program on that day. She was boiling. Mi ò dá lẹ́bi, but she should take it easy, alright? Tí ẹni tọ́rọ wá tí ò bá hùwà professional, tó ń sọ pé wọn ò ní ṣe DNA, well, ẹni tí ò ṣe DNA kò lè jogún ọmọ káfíńtà, kò lè jogún ọmọ tí bàbá fìṣẹ́ fìyà, tó fi àkísà aṣọ tó ń pààrọ̀ láàrin ara wọn lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ àìrí mu, tí wọ́n fi tọ́ ara wọn dàgbà, tí bàbá fi tọ́ ọmọ bíi mélòó, téèyàn kan wá dìde nídàá yìí tó wá fẹ́ máa sọ pé níbo ni bàbá Mohbad gbà. Kíní gbé mi já síbì kan láàárọ̀ yìí, ó lóun kí ló tiẹ̀ títí àbí tèmi àbí mi tiẹ̀ mọ̀ ṣá ni mo já síbẹ̀ náà ní Jòsí kíní kan náà ń pè mí ní Jòsí something. Mo dẹ̀ rí pé kì í ṣe ibi tó yẹ kí n dúró, mo dẹ̀ kúrò níbẹ̀ because àwọn tó tiẹ̀ wà níbẹ̀, àwọn ọkùnrin kùnrin, ọkùnrin kùnrin tí ò bá jẹ́ pé bí poverty àti àìníṣẹ́ bó ṣe sọ Nàìjíríà dà ní irú àwọn yẹn jabala jabala, both home and abroad, tó ń jókòó sí jabata, tó ń sọ ìsọkúsọ láti bí ọ̀sẹ̀ 2 3 lórí ọ̀rọ̀ Làgàtà, tí wọ́n ń sọ̀rọ̀ kínní tó fi ojúmọ́ ní. But thank God, mo appreciate òsì yẹn tó já bá wọn níbẹ̀, bóyá òun ni yóò sọ náà tí ń pé irú nǹkan ta ní ìdìkan nìyí tẹ̀ ń sọ yìí, irú nǹkan ta ní ìdìkan nìyí, ẹ̀ ń sọ̀rọ̀ kínní arúgbó, ẹ̀ ń sọ yàngbẹ́dàgbà nítorí pé ẹ fẹ́ bú Làgàtà. No, out of order. It's ridiculous, it's ridiculous. I know anybody can ṣe tó bá wù lórí kinní ẹ̀, but mo dúpẹ́ lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ kò sí lára group Justice for Mohbad, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún tó sọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tọ́, kì í ṣe pé àjàpá ni àwa pẹ̀lú àwọn tó wà ní other side máa jà á lè dọ̀rẹ́ lọ́la, but owó ló ń dára, poverty àtẹnujẹ ló ń dára fẹ́lòmíì, a níjàjà kú. So too many, gbogbo oríṣiríṣi irọ́ kébékébé yìí, ó sú èèyàn, ó sú èmi. Mo kàn máa ń wò tí n bá já síbò míì ni. I don't feel like coming up or kí n comment, but mo mọ̀ yìí pé nígbésẹ̀ tẹ́ ń gbé yìí, tẹ́ ń play gbogbo kìíní yìí brẹ́kẹ́tẹ̀, No retreat, no surrender. My extra president, long life and prosperity. Ó ní kú, you no go die unless o bá darúgbó. God bless you. Èmi mọ̀ pé a máa rí gbà. No shaking, no shaking. Tó o bá ṣe DNA, gbọ́mọ lọ fún ọlọ́mọ. E no dey funny. Come out and Baba ọlọ́mọ gan, come out and tell us the real fact. If you call yourself someone tó wà in that position, you should have. Ẹ wò, mo gbé kinní kan sórí profile mi, bóyá eléyìí àbí the other one, níbi tí èèyàn kan ti jáde lánàá tó sọ pé Ọ̀ọ̀ni Ifẹ̀ ni bàbá òun. Kíákíá, láì tí ì pé kinní, wọ́n ti jáde síta. Ọba Ifẹ̀ ní òun ò lọ́mọ ń ta, ó kì í ṣe ọmọ nǹkan bá òun wá. So how long is it going to take you to come out and do the same thing and mention the name, mention the name Liam and Wunmi? Ó kàn lè má tàn wá jẹ. Bí èèyàn bá tiẹ̀ kàwé, wọ́n lọ́gbọ́n lórí ọwọ́ ìyá wa, bàbá wa ayé àtijọ́ tán kàwé, wọ́n lọ́gbọ́n jù wá lọ. Òyìnbó parapara làwa kàn pẹ̀lú ẹ̀ náà, à ń ṣe mistake òyìnbó, à ń rèbọn, à ń ṣe gbogbo ẹ̀. À dẹ̀ máa sọ pé àwa la wà ń bẹ̀. Parapara bíi parrot máa kọ̀ wọ ẹlòmíín gbà mí rẹ́gbọ̀n, wọ́n á tún sí ohun yẹn, wọ́n á sí ohun tọ́lọ́run òfin sí wọn lẹ́nu, wọ́n á pretend. Ẹ lè change kìíní, ẹ lè change ohun yín permanently? No. Kẹ lọ change, kẹ lọ ní kí náà tí pè lọ́nà 10. Tẹ bá ti ń sọ̀rọ̀, kéèyàn kọ̀ rọra tẹ́tí ni, wọ́n máa discover yín, torí ìṣe yín ò ní fi yín sílẹ̀ ìdíwé tẹ máa fi sọ̀rọ̀ ajá yín mọ̀. So onífẹ̀ẹ́ jáde, kí ló dé? Kí ló fẹ́ tèkí ẹ? Tó bá jẹ́ pé conscience ẹ ó ń sọ fún ẹ pé yes, wọ́n kọ́ ló lọ́mọ ẹ, tí ì lọ ṣe DNA lẹ́yìn tó fi mọ̀, come out and tell us the truth. We are not fighting with you. And stop kidnapping people. Enough of all this power, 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 power. Olúwa nìkan ló ní agbára lọ́wọ́. Ẹ má fi agbára lé àwọn èèyàn, ẹ rẹ́ àwọn èèyàn jẹ. Àwọn ọmọ tiyín náà, wọ́n máa dàgbà láàrin èèyàn. We are talking about our lives, the lives of our youth. What are we doing about it? This is someone, oh my God, orí mi dìde. Olúwa, bẹ́ẹ̀ ni Olódùmarè. Ah, ẹ̀mí lásán, ẹ̀mí Mohbad lásán, ẹ̀mí Mohbad lásán. Look at me. Ìjọ ta lọ ṣe protest ní embassy London ní bíbáyìí, mi ìmọ̀ ọgbà tí mo fa tó ń sọ pé ẹyẹ transformer, mi ìmọ̀ ọgbà tí mo ṣí kinní pé wò ó kò sí ti transformer, mi ò ń ṣe transformer tí mo fa kinní. Gbogbo abiyamọ ayé, ẹ dìde o, ẹ dá sọ̀rọ̀ yìí. Ẹ di abiyamọ òtítọ́, ẹ dìde. Àwa ṣe show off ní bíbáyìí. Ọ̀rọ̀ ẹ̀mí ọmọ là ń sọ. Ọ̀rọ̀ ológo ìdílé là ń sọ. Ọ̀rọ̀ ọmọ gbẹ́nàgbẹ́nà là ń sọ. Ọ̀rọ̀ ọmọ tí bàbá ẹ̀ ti jìyà jìṣẹ́ ni, tó ń da ọmọ sílẹ̀ fún, tó dẹ̀ tó ọmọ náà, táwọn èèyàn kan wá dìde pé kò ní jèrè. Ta ló gba àdúrà irú bẹ́ẹ̀? Ẹ̀yin olóṣèlú wa, Honourable Benson, I saw you nígbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́ sọ̀rọ̀, and I hope you are still going to talk about it and you will do something. Not only talking, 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 talking. Enough of all this. We need action, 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 action. Rise up. And Nigerians, youth, both old and skinny, ẹ dìde, know your rights. Know your rights and stand up for your rights. Bí gbogbo ìlú ṣe di jágajàga, kò yẹ wá sí. Ó sún wa láti wálé báyìí. Àwọn kan tó ń jẹ níbẹ̀ ẹ̀dẹ̀ máa ní kò rí bẹ́ẹ̀, ó dẹ̀ bẹ́ẹ̀, security wà. See all what is happening in Nigeria. Ó lè máa ṣẹlẹ̀ ní gbogbo ìlú. Wọ́n ń kápẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n ọmọ tó pa lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Mo gbé sórí kinní. Wọ́n máa mú wọn, ó dẹ̀ máa dájọ́ bó ṣe ṣe tọ́. Kò ní ìdí pé ẹyẹ àwọn kan máa dìde, wọ́n máa máa jà, wọ́n máa ṣe òsì, wọ́n máa ní kán wá protect wọn. Bàbá Mohbad ò ní owó tó máa dá fún anybody tó bá jẹ́ òsì. If you know you are not capable of doing it, you better step back.
Ọlọ́run.
It's not by force. Stop asking for your protection. Ta láyà kó wá wọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. If you know you are fighting for your life, for the future of your kids, unborn babies, Baba Mohbad is not going to responsible. Legal team will not be responsible for you. You are doing it for yourself. You are doing it for the next generation coming. So stop asking for that. If you don't want to do it, please step down, Japa. No one is going to beg you. Àpọ́nlé ni mọ́là má lọ o, dúró o, jẹ́ kínní. Haúsá láwùsá ń jẹ́ irọ́ kan ń lọ, irọ́ kan ń bọ̀ nílé ayé.
Bẹ́ẹ̀ni.
Olúwa ní ọgbẹ́ èèyàn bá lóun ò sí wọn wá gbókúta dìde àbí kò wá tán. Olúwa má fòkúta rọ́pò wa. But if you know wípé I'm still going back to that country one day, àbí mo lẹ́bí bí àbí nǹkan. Now is the time, right? It's the right time for us to talk. It's the right time for us to face the truth, no matter what. And I know, I know, I know, I trust the God I'm serving. Èmi ò dúró pé ẹlẹ́sìn kan, mùsùlùmí, anybody tí ìwà ìṣe ẹ bá ti bá tèmi mu, tó wà lórí ìfẹ́ ni mo bá lọ. Mo lọ sí Hajj and I keep on saying this. Mo lọ sí Hajj, first Hajj mi 78 December, and I came back January 79. I went to Umrah last year, this year. Tí Jerusalem bá kàn mí, I will go. Tó lótìtọ́ alábàláyé bá dúró, tó dúró lórí òtítọ́ àti òdodo, ìwà ẹni mo fẹ́ wọ̀. Religion without ìwà, without ìfẹ́, òfo ló já sí. Count me out of that. So ẹ jẹ́ ká ṣe the right thing at the right time. Ẹ̀yin olórí wa, please, ẹ bá wò wá báyìí. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè wa, bó tilẹ̀ jẹ́ agbára ti kúrò lọ́wọ́ yín. Tí ò bá jẹ́ pé kínní, tẹ bá sọ pé tẹ́ ẹ bá ní sanwó oṣù fún wa fóṣù 6, a fẹ́ gbèjà àwọn ọmọ wa yìí. Ìyẹn ẹ̀yin ọba àti ìjòyè wa. Kì í ṣe pé ó dùn mọ́ wa nù ká máa sọ̀rọ̀ sí yín, ká máa sọ bákan. No, but ẹ ń fi wá jayé ni nà ẹ ń fi wá kóbìnrin jọ, ẹ ń fi wá travel kiri, ẹ ń gbọ́n tí yín nù bíi pé àwọn ọmọ yín kọ́ nìyí tá a lẹ́jọba lé lórí. That is what we are saying. Ààbò yín. So ẹ bá wa rí sí nǹkan tó ń lọ yìí, ẹ bá wa polódò jẹ, kọ́ rí sí i, kọ́ sọ sí i. Sanwó-Olú, please do the right thing at the right time. Ọ̀rọ̀ pàdípàdí kọ́ leléyìí. Ẹ jẹ́ kí òtítọ́ àti òdodo kó fara wọn. Wọ́n ní òtítọ́ ló ń gbé òdodo, because bàbá mi kan correct pé ta máa ní òtítọ́ ló ń gbé òdodo, tún lékè òtítọ́. So òdodo yẹn, ẹ jẹ́ ká jẹ́ kó lékè, káwa náà dẹ̀ wo iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe. Charity begins at home. Òyìnbó kọ́nà yàn lé wa lórí láti rule wa. Ìṣẹ̀lẹ̀ wa ló gbé wa dé ọ̀dọ́rú olórí tá a wà. Gbogbo wa dẹ̀ lẹ́lẹ́ṣẹ̀, kò sẹ́ni tí ọwọ́ ẹ̀ mọ́, kò dẹ̀ sẹ́ni tó rìn tí orí òkè ń mì. If someone want to come out, you do this, you do that, ẹ lọ wò di tiẹ̀, ta ló ya, ta ló fẹ́ẹ̀ tán rí gbẹ̀ngbẹ̀? We are all the same. Ọ̀nà tá a gbà ṣe ẹ̀ṣẹ̀ wa ló yàtọ̀. Ọlọ́run dẹ̀ tún wá sọ pé òun bẹ̀bẹ̀, òun retí pé ká repent, repentance. And that was why nínú mi ṣe dùn that day when Lagata was begging them to apologize. I give it to you, Lagata, wherever you are, God bless you, God bless you. Ó fi wọn irú ilé tó ti jáde wá àjọta bíbí rẹ ò ṣe fowó rà. Ọmọ rẹ ni ẹ, ọmọ dáadáa ni ẹ. Tí bá ní ọmọ, màá fi fún ẹ fún tó ṣe ń jọ yẹn. Continue, kò fi àwọn ọ̀rọ̀ onírọ̀bọ̀ rẹ be jàgbàjàgbà, kò fi wọ́n sílẹ̀. Just ignore them. Mo ti sọ, èèyàn ń pora mọ́ ẹlẹ́dẹ̀, olúwẹ̀ náà máa rùn ni. Gbogbo ọ̀rọ̀ ló lè sí wàá ignore ẹ lómi. Tẹ́ni mi bá comment fún mi gbígbà mi ní mi ò kì í sábà
Ẹ pàtẹ́wọ́ fún màmá, ẹ pàtẹ́wọ́ fún mummy wa, ẹ pàtẹ́wọ́.
Mi kì í sábà wo comment. Ẹ̀yin lẹ lọ́wọ́ yín, ẹ̀yin lẹ ní. And I can't you people pé ghost lọ́pọ̀lọpọ̀, torí mi ò mọ̀ yín rí, mi ò rí yín. Bẹ́ẹ̀ àbá ń bá mi jà sí tó bojú ẹ̀ tó ń sọ̀rọ̀ mi ní fún lẹ́sì, mi ò rí ẹ. Tó bá gbá sùn, ṣí ojú ẹ fún mi, kájọ bọ́ sí gbangba, kárọ̀ iṣẹ́ kọ́bọ̀, ká wá fi yí ra wa mọ́lẹ̀. Pọ̀pọ̀ wá jẹ́ ghost, ó gbé bèbí jáde, òun sọ̀rọ̀ àbọ̀ ń síhùn lábẹ́ ibì kan, ojókòó bíi kinní síbì kan. I haven't got time for you. No, mi ò ní fún ẹ lésì. Rọ̀bọ̀rẹ́bẹ̀ ló wú ló wà ó tó gbàgbá sùn ní òláyà akẹ́bọ̀ jẹ. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ejò tá a bẹ́ lórí ni wọ́n tó ń jà pátápátá. Lọ́ọ̀yà wọn yìí máa defend wọn débi tí wọ́n máa fi ṣíwọ́ pé well, nígbà tó owó ọmọ ọlọ́mọ, ó yẹ kọ́kọ́kọ́ tiẹ̀ mú owó yẹn pé ò lẹ́tọ̀ọ́. Inquest yẹn, wọ́n ti bi Wùnmí léèrè wípé ṣó wà legally kínní, ó ní no. So why tó fẹ́ fi jogún ẹ̀ then? Ìyẹn yìí ń lọ sí kóòtù, ilé ẹjọ́ ló máa dá gbogbo yẹn. Tó bá jẹ́ ìlú tó dáa ní contempt of court, nídìí láti máa dá sí gbogbo nǹkan yìí. But bí ìlú ṣe gbà, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Wọ́n bá tún gbé mi ìwà lọ́la, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Ẹ má jẹ́ ká hypertension mú èèyàn kan yéè, mi ì lè sùn, mi ì lè wó, mi ì lè ṣe kinní kan. Èmi tí ń ọrùn nísìnyí torí pé mo mọ̀ pé Olúwa ń bẹ láàyè, kò dẹ̀ ní dójú táwọn tiẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé mo lè sọ̀rọ̀ sá?
Bẹ́ẹ̀ni, ẹ sọ yà. Bẹ́ẹ̀ni.
Mo kí gbogbo ẹ̀yin panelist.
Ẹ uncle mi, ẹ bèrè, ẹ fẹ́ bèrè kọ́kọ́ lọ́wọ́ mummy ni. Ṣé Làgàtà bẹ everybody pé ó bẹ àwọn tí justice pé kọ́ become one? Bẹ́ẹ̀ ò yé mi. Àwọn olóbẹ̀ mà.
Ẹ ṣe. Àwọn kan náà ń ba jà, wọ́n ti jà tó ń jà bí mo ṣe bó ṣe yé èmi sí, torí ohun tí mi bá mọ̀ ń pẹ́, but mo rí i pé ọ̀rọ̀ olóbìnrin òṣè obìnrin wọn lá píópíó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀ àbí wọ́n ṣe nǹkan kan fúnra wọn. Àgàdá dẹ̀ bọ́ta wípé yes, òun mọ̀ pé òun sọ̀rọ̀ míì, òun ṣe lọ́rọ̀ olóbìnrin tí ò ti yẹ kí yẹn máa wáyé nínú justice. Ó dẹ̀ pé wọ́n, ó bẹ̀ wọ́n pé gbogbo ẹni tóun bá ṣẹ̀ o, ẹ má bínú, ẹ jẹ́ kó tán síbẹ̀, kinní kan o, nǹkan kan o. Still yet, láti bí ọ̀sẹ̀ bíi mélòó, and you continue. Ẹ wá ń fi ìkíní arúgbó, mi ò fẹ́ dárúkọ ẹ̀, mi ò fẹ́ fi gbogbo ẹnu pé nǹkan àwọn obìnrin tá a gbé sábẹ́, ẹ wá fi yẹn ń sọ̀rọ̀, ẹ fi yẹn ń ṣẹ̀fẹ̀, ẹ ń ṣe yàmàyàmà. Ṣé yẹn ò tún júwèé ilé tán ti wá? Tí nǹkan bá ṣe àwọn ìṣẹ̀lẹ̀, àwọn àti ó ń jà, ẹ jẹ́ ká jọ sọ. Tó bá ṣe parí, ká parí. Bí ò ṣe ṣe parí, ká má lè ra wa pa, kó ní kálukú já pa, kó wà lórí ilé ni ẹ̀. Is that too much for us to do? No. Kó wá jẹ́ ìlànà wọn máa fi distract àwọn injustice ta nídìí gangan.
Ẹ wà nínú ẹ̀mí níta sọ nígbà
Kí ni tá àrírú ẹ̀rí wọn lápíó wọn lápíó píó lẹ́dẹ̀ wá fi distract wa, lẹ́ fi fẹ́ mú ayọ̀ ilé ayé láyà ọmọ ọlọ́mọ. Làgàtà jọ wà níbi tá a ti ṣe protest ní London bíbá yìí ni, very cool man. Kí ló kàn yín pẹ̀lú private life ẹ̀? Kí ló kàn yín? Kí ló kàn yín? Ẹ tún wá bọ́ sórí iye kinní kan, kinní kan ń ṣerú ẹ̀, èèyàn kan náà ń ṣerú ẹ̀. No, just ignore them. I'm not here to mention name. Ẹni tẹ́tú ló ń tọ́ka sí yẹn is doing a good job. Ẹ lè stand there tí yóò dúpẹ́ kẹkàn máa stream, kẹ máa ṣe ẹgbẹ́ ti lágbájá sí, ẹgbẹ́ ti tẹ̀mẹ̀dù sí. Haven't you got your common sense as well? Can't you do something reasonable? No, you're nowhere to be found. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ignore wọn. Èmi ò ń stay long nínú irú ibẹ̀ yẹn. Bá débẹ̀ tí mo ti gbọ́ nǹkan tó ń sọ tí òjò tèmi kò bá sọ kinní sí mi, ìní láti fèsì sí ẹ, mo kúrò ń bẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, bàbá mi.
Ẹ ṣe gọmà. Tìrìsì tàṣí sọ bẹ́ẹ̀ ni pé àtòru láti sọ ọ̀rọ̀ yìí, Ọlọ́run tún ràn yín wá kẹtù wá sọ, because wọ́n gbé kinní lẹ̀, wọ́n gbé justice sílẹ̀, wọ́n bára wọn jà. So wọn kú mi, wá bínú ẹnì kárí yọ̀.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Kí yín o, ẹ kú ṣe sá. I think bóyá ìgbà àkọ́kọ́ tí máa wá sínú platform yín lélẹ̀, torí pé ọ̀rọ̀ mi fẹ́ dàbí because all the platform, I think Madam Morire, yeah, mo recognize yín, she know me very well. So nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Ọlọ́run á máa fún gbogbo wa ṣe.
Yeah, ẹ káàárọ̀.
Yes ma, ní mo recognize yín o. So Ọlọ́run á máa fún gbogbo wa ṣe lórí ọ̀rọ̀ justice. Ṣé mọ̀, kò kí ń ṣe wípé bóyá àtọmọ́ bàbá Mohbad, kò dẹ̀ kí ń ṣe pé bóyá Mohbad gangan fún yà à ń gba owó lọ́wọ́ wọn. No, a kò dìde nítorí pé a rí wípé bàbá ńlá injustice lélẹ̀, and nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́ni tó dùn mọ́ nínú. Ah, ọmọ yẹn tó kú tó ẹ tó kán ọrùn ẹ̀ mọ́, mi ò rí ẹ àní mi ò gbọ́rú èrè. So and then bí gbogbo kíní ṣe ṣe ilẹ̀ yìí lóòótọ́ ní London báyìí, àwọn ìgbésẹ̀ kan wà lọ́wọ́lọ́wọ́ tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. I can never disclose it on the air. Tá à ń gbé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní báyìí, and ọmọ Success òun náà mọ̀ nípa ẹ̀, Bẹ̀kẹ̀tẹ̀ Gaza òun náà mọ̀ nípa ẹ̀. À ń gbé lọ́wọ́, ó máa out very soon. Thank God, irú màmá Àjọkẹ́ tó ń sọ pé torí mo I can see the fire and Madam Orire mi, ṣé Madam Orire London lẹ́yìn náà wà ní ma?
Èmi ò sí ní London o.
Okay, sí wàhálà. So mo rí Ok, màmá Àjọkẹ́, ó dàbí pé mo rí mo ti send the request fún yín ní ìsìn lórí ọ̀rọ̀ justice for Mohbad náà, and wọ́n máa gbọ́ láìpẹ́.
Mo wà ní France.
Kì í ṣe àfẹ́ kó dúró lórí bíbá yìí nìkan. We are doing another thing underground tó yẹ pé a lè discuss.
Yeah, kò ní ìdí pan discuss.
Láyé láyé a lè discuss.
Wàhálà ẹ send message tó ní kálukú.
Mo ti send the request sí ẹ̀yin gangan gan. We are taking it to another level. Agbára Ọlọ́run. Ṣe rí Nǹkan tí mo rí sọ lórí ọ̀rọ̀ case tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbẹ́ pé wọ́n fẹ́ fi owó ọlá gbá wa lójú. Kí tẹ́ ẹ ṣe kó dàbí ẹ̀yin tí ẹ jẹ́ panelist àtàwọn tó wà tó ń ṣe tó ń write comment lórí kìnìún, ẹ̀yin náà ẹ wò ó nítorí Ọlọ́run. Kò mí pé nítorí pé bàbá yẹn ò ti lówó lọ́wọ́, ọmọ yẹn ti sọ, ó ní gbogbo ayé máa dìde fún ṣé àwa dìde, àwa ní family ẹ̀ náà. Ẹ kọ́ lẹ́wọ̀ tó pé wọ́n ti reach inú family wọn, torí pé ẹ wá nínú ilé ọlá, torí pé ẹ ní àwọn deals tẹ̀ ń ṣe ní Nàìjíríà tẹ̀ ẹ connect mọ́ ara yín, so you be able to do whatever you want to do. Ẹ wá ń ba future, ẹ ń ba ògo country yẹn jẹ́. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o. Gbogbo àwa tá à ń gbọ́ mi láàárọ̀ yìí, ṣe rí activist lèmi, tá a bá ń sọ̀rọ̀ nípa justice, justice máa ń wá pẹ̀lú price. Àrífà tẹ́ ẹ rí mbẹ̀ yẹn, ìyẹn ò kàn, kò kàn ayé, kò bá àwa jáde lọ́la kó wá deny gbogbo wa, kó deny justice nítorí pé ó fẹ́ ṣe marriage. Tàbó sọ fún èní ní Sunday, ọ̀la ní Monday, a sọ̀rọ̀ lọ́jọ́ Sunday lálẹ́ pátápátá. Don't go there.
Ẹ jọ, èmi fẹ́ ká sọ̀rọ̀ nípa.
Èmi kàn fẹ́ try, mo kàn yàn kan, kì í ṣe pé mo fẹ́ lọ deep lórí ibẹ̀ yẹn náà, but mo kàn fẹ́ yàn kankan. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé wé gbogbo wa tá a wà lórí bíbà yìí, sọ̀rọ̀ mi ẹ bẹ́ẹ̀ ni, gbogbo àwa tá a wà lórí bíbà yìí bẹ́ẹ̀ ṣe rí wa yìí, àrífà 1 million ní gbogbo wa, west to 3 billion ní gbogbo wa. Gbogbo wa yìí àjù gbogbo anybody, wọn ò lè pa gbogbo wa lẹ́nu mọ́ láti sọ̀rọ̀ justice.
Títí ló máa ń jẹ yìí náà, ìwọ́de máa sọ pé let him talk, ògùn fẹ́ pàyà ẹ̀ ni. Ṣé ẹ máa ní pé let him talk, let him talk?
Ẹ rí.
Fẹ́ pàyà yín ni.
Ẹ má worry, ẹ má jẹ́ ká ṣe pé ẹ̀gbọ́n, ẹ má
Wọ́n fẹ́ crop ní má dá wọn lóhùn.
Ah, ṣé ẹ lè máa wá ẹ̀mí? Ṣé ògùn fẹ́ pàyà ẹ̀ ni? Ṣé mi lè kó control kìkì mi
Ah, kí ni platform, ẹ má worry, ẹ má worry.
Ògùn fẹ́ pàyà ẹ̀
Wọ́n wá information ni, so kì í ṣe gbogbo ọ̀rọ̀ làwa náà máa sọ.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi, ó ti àárín yẹn ti yé mi. Èmi náà gbọ́rọ̀ sọ fún mi, wọ́n kàn fẹ́ máa kọ́ ọ̀rọ̀ kan, máa kọ́ ọ̀rọ̀ kan, máa kà kan lọ máa play láàrin ara.
Ẹ wò ó, abeg, abeg, ẹ wò ṣe bíbá yìí ẹ, abeg, no talk about anybody.
Ó ti yé mi, ọ̀rọ̀ yẹn, àárín yẹn ti yé mi. Nǹkan tí wọ́n wá ní ẹ̀ṣẹ́ rí lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ kí ó ṣú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, nítorí tá a bá jà fún justice lénìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé future Nàìjíríà, kì í ṣe Mohbad nìkan là ń jà fún. Àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́la, ó máa kàn wọ́n, kì í ṣe pé ibi ò ní kàn wọ́n lágbára Ọlọ́run. Ìyẹn ni wípé àkókò táwọn ọmọ yẹn máa request fún nǹkan tó bá dáa tí wọn ò ní lè get ìgbà táwọn bá ti lọ tán. Ṣe mọ̀, ẹ jẹ́ ká ẹ wo tí ìbá ṣe pé àwọn èèyàn tó volunteer àwọn worldwide tó sọ wípé àwọn stand for justice, wọ́n dẹ̀ rí gbà. Amẹ́ríkà tẹ rí lé nìkan tó lè di Great America, Great Britain, gbogbo àwọn ìlú ńláńlá wọn wọ̀nyẹn, wọ́n dúró ní àwọn bàbá bàbá wọn, wọ́n dúró fún justice, wọ́n dúró fún àwọn kan báyìí ni. Tí wọ́n bá dúró fún, wàhálà ńlá ni. A ní lè máa sáwábẹ̀. Àwọn tó lọ France, àwọn tó lọ Germany, England, tó lọ Europe, tó lọ America. So ẹ jẹ́ káwa náà dìde fún Naija. Ẹ rí i pé country yẹn ń lọ ẹ̀yìn ni. Judiciary system wa, ẹ rí i pé ó ti kú ni, ẹ rí i pé ó ti kú ni. Nígbà tẹ́ ẹ rí fact ńlẹ̀, kò ní ìdíjà ilé yẹn. Ibi tẹ́ ti máa kọ́kọ́ mọ̀ pé Nàìjíríà ti gbé gbogbo nǹkan gbági, ilé tí nǹkan ti ṣẹlẹ̀ gan, ẹ̀ barricade ẹ̀, activities ó ti ń go on nínú ilé yẹn for ages. Wọ́n ṣe nǹkan tó wù wọ́n. Ẹ gbọ́rú ẹ̀ rí? Àwọn tó wà involve nínú issue yìí gan, tó ń rí 24 hours, 7 hours, 72 hours àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sì ń rìn nínú títì. Mi ò gbọ́ rí, kò ṣẹlẹ̀ worldwide.
Ẹ jọ, King, I have to button, sorry to cut you short. Lagos police ló gbé nǹkan gbági, kì í ṣe Nàìjíríà. Because something like that ṣẹlẹ̀ nìbàdàn after ti Mohbad yìí, wọ́n dẹ̀ sí ní ibẹ̀ pa immediately. So ẹ jẹ́ ká focus lórí Lagos police, gbogbo ọlọ́pàá kọ́ ni wọn ò mọṣẹ́ ṣe. So you can continue.
Ṣẹ̀rí báyẹn nísìnyí? You see now, ó ṣẹlẹ̀ nìbàdàn, wọ́n barricade bẹ́ẹ̀. Kí ló dé tí Lagos State wọ́n fi wá wò wípé ṣé Mohbad
Ẹkú mi, ẹ jẹ́ ìhádìí lè mọ fún yín. Mo kàn ń fún yín lélẹ̀ for free. Mo ti fáwọn tèmi gbogbo lóru. Ṣẹ̀rí kan tó fẹ́ ṣe, wọ́n fẹ́ frustrate side the justice. Wọn ò take wọn serious and wọ́n fún yín ní site ni. Ọ̀dọ̀ àbúrò mi mo wà, mo kàn ń ṣeré, you understand? And I don't just talk, I don't go anywhere, you understand? This is mo ṣe wá pé èdè yẹn lóru yẹn pé there's a more among these guys. Ẹ mọ̀ tó mọ̀ mọ̀. You understand? Nígbà tọ́rọ̀ wọn ò bá yéra wọn inside, wọn ò take justice for Mohbad, wọn ò take it serious. Àwọn ọlọ́pàá ò take it serious rárá rárá rárá. Wọ́n tó bá dẹ̀ ṣe bára wọn jà, wọ́n rí i pé ó lè má rí day break. Ìbílẹ̀ mọ̀ pé justice yẹn, ẹ rí i pé tó bá máa rú jáde, apá authority
kò ní ká. Ẹ ti get
Ẹ lọ go and write it down.
Nǹkan sọ gangan gangan, ibi point yẹn gan lẹ́nu yẹn, because tí agbára wọn ò ní ká tí gbogbo àgbáyé máa dá sí, wọn á wò pé ha àbá kí ni ìwọ náà ń ṣe, ò bá ti dá sọ̀rọ̀ ẹ̀ ti pẹ̀lú ònìyẹn sìn. Yeah, we need it. Tá a bá dìde, ẹ wo platform nísìn, wọ́n pariwo olórí ẹbí, wọ́n pariwo Bukky Jesse, ó pariwo, gbogbo wa tá a pariwo, tá a lè tún take àwọn another step to the higher level. Ẹ rí wípé a máa rí justice yẹn, because kìíní yìí wọ́n fẹ́ frustrate wa ni. It's true, tí frustration bá wá, olúkàlùkù á máa jáwọ́, because tó stage kan, èmi gangan fúnra mi wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń happen, kí ni yóò tó nǹkan tó jẹ́ pé a máa máa drag, tá a máa máa fà padà sẹ́yìn. Nǹkan tí kò lè ṣe ni within one month wọ́n ti sort out this thing. Ẹni tó bá nígbà tẹ ẹ wúrú àdúrà tọwọ́ àdúrà máa jáde kó máa sọ wípé òun gangan lòun ẹ̀ ń bá ìwọ, ṣé kò mọ implication, kò mọ nǹkan tó wà lórí kíní ẹ̀, kò mọ nǹkan tí kíní ẹ̀ kárì ṣá? Ah, òfin ò lè forgive ẹ̀. When we come, tó bá ti tí ọ̀rọ̀ bá ti dé high court, wọ́n ń yí padà mọ́ pé rárá, mi ò sọ bẹ́ẹ̀ mọ́, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ mọ́. Tí àdúrà bá ń gbọ́ ní show yìí, kó yá mọ̀, kó tètè yá lọ rí bẹ́ẹ̀, kó yá kán lè àdó adjust nǹkan tó bá sọ o, because tí kíní bá ti tán bá ti write it down, tó bá ti dán sí court, wàhálà ńlá ni o. Agbára màmá ẹ̀ tó ń yílẹ̀ ní station kò ní lè ká mọ́ o. Àdúrà, ìwọ mò ń bá wí. Then ìwọ Wùmí, mo advice ẹ, lọ kó àwọn àgbààgbà. Mo ti ń sọ káàkiri, mo kó àwọn àgbààgbà, kó wọn, kó ẹ lọ bẹ bàbá Mohbad, kẹ lọ jẹ́wọ́ nǹkan tó bá ṣẹlẹ̀, kán dẹ̀ rọra sọ̀tẹ̀, kó dẹ̀ bẹ gbogbo àgbáyé, gbogbo Mohbad family, àwa gangan, kó dẹ̀ bẹ gbogbo Mohbad family, kó dẹ̀ jẹ́wọ́ nǹkan tó ṣe. Stop using
Bàbá mi, bàbá mi, ẹ jọ̀ọ́, mi rò pa tí nídìí ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ Wùnmí. Ẹ jẹ́ kí ìjọba káwo ibi tó ń lọ, kán ṣiṣẹ́ ọwọ́ wọn. Ẹjọ́ ilé ẹjọ́ leléyìí, bàbá mi. Ṣé ń gbọ́ mi? Tí ó bá jẹ́ ìlú tó dáa ni, àwa kọ́ ló yẹ máa bẹ̀. Ìjọba
Ẹjọ ẹ, ṣé Làgàtà ló wọlé ìyá mi, àbí ṣé tó ń pè ní Làgàtà nìyẹn?
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́.
Kẹ̀tẹ̀ Gaza, yeah.
Tó bá wà bẹ́ẹ̀,
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan
Ó dà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wà láàlú.
Ó wà bí ó ṣẹ̀ṣẹ̀ wọlé.
Mo ní ọ̀rọ̀ mo ní ọ̀rọ̀ kan fún.
Ẹ jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọlé Ẹ jẹ́ kó wọlé sókè.
Ẹ jẹ́ kó wọlé. Mo ní ọ̀rọ̀ kan fún. Tó bá ti wọlé, ẹ má sọ̀rọ̀ lọ́nkú.
So
Ní ìmọ̀ṣọ́ ló jẹ́ Làgàtà àbí?
No.
Tó mọ Yèyé Kúdí àbí?
Kì í ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ní, òní.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ, England ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà, London ló wà, kì í ṣe.
Òun náà ní Lagata, a change from Lagata to Berekete Gaza.
No.
Because mo gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu Yèyé Kúdí ni. So àgbà ẹ̀ wọ́n ṣà ń sọ ẹni yẹn, wọ́n á lọ ṣe investigation mi, wọ́n á rí pé okay.
He's a very nice man. I spoke with him.
So ẹ jẹ́ kó wá sókè.
He's a very, very nice
Ẹ bá ti sọ̀rọ̀ tán, ẹ take time yín, tẹ́ bá ti sọ̀rọ̀ tán, mo ní advice mi fẹ́ fún.
Okay. Sherry Lagata Brekete Gaza, I spoke with him. Only good mind and a good heart. I try to look at because what connect me money. And they just sorrow. He's a very, very nice man. And they also a lot of things like just sọ tí mi lè máa lọ sọ lórí air, but he's a nice person. Mi tí rí any k-leg ní lórí ọ̀rọ̀ ẹ̀, because èmi náà ń ṣọ́ àwọn tí mo fẹ́ tí a lọ jọ máa work as a team ní London bíbá ẹni. And they move, they believe pé Mama Àjọkẹ́, mo ti send message wọn, àjọ máa ṣiṣẹ́ pé I can see the fire in her. Àwọn tí ó jẹ́ pé wọ́n lè wà lè easily sell off. Yes, die díẹ̀ ni tí wọ́n láti fún wa ní justice yẹn Nàìjíríà ni, àtàwọn ọmọ wa tó ń bọ̀, ọmọ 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 wa ni, kí Nàìjíríà lè be a better country. That is why tá a fi ń jáde. It's not about money. Ẹ̀wẹ̀ ni tó mú show ìjáde wá nísìnyí. It's not about money. Ṣé ni kọ́kọ́ pay this man ni? No. Madam Orire nìyẹn. Ṣé ni kọ́ pay Madam Àjọkẹ́ àti baba Mr Friday? Ṣé ni kọ́kọ́ pay yìí kẹ́ tó wá máa jà fún Mohbad? No, you are fighting because of our country, our future, and that's why tá a fi wà níbí báyìí lónìí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, máa step aside nísìnyí because I have a lot of things to do láàárọ̀, but tó ń ká mi lára ojoojúmọ́ ni kinní yẹn ń gbé mi inú fúkẹ́fúkẹ́fúkẹ́ fún justice àtẹ̀máa rí, because ìrìn àjò wà tá a máa rìn lórí ẹ o. Àwọn tí ṣé Gaza ti wọlé ni? Kò wọlé sókè.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ n sáré fi àfikún kan fún yín.
Yes, ma'am.
Ṣe rí nípa ìrìn àjò yìí, ó dáa ká jọ parapọ̀, ká jọ ṣe nǹkan tí a ní ṣe, ká lè ní àṣeyọrí. Ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àbí ó ṣe bí òwe ẹ̀yìn ìyá mi, bàbá mi? Ṣùgbọ́n ṣe rí gbogbo aláǹgbá ó sì kùn délẹ̀, àmọ́ eléyìí tí inú run. Àwa nígbà tí èmi gbọ́ pé wọ́n fẹ́ ṣe protest, orí pé kí n kàn kọjá lórí platform báyìí ni mo ti rí tí lady kan Moráyọ̀ tó kàn ní protest máa wà nǹkan kan ni mo ti rí. So mo dẹ̀ béèrè pé ìjọ wo, mo ṣáà béèrè lórí ìkíní yẹn ṣá. Mo dúró tí àsìkò yẹn tó fi dé pé yes, màá wà níbí bẹ̀. Mo wá tún rò pé ṣé kì í ṣe àwọn tó máa ń gbé fake kínní ni kínní but mo ṣáà make up mind mi wípé ó jẹ́rọ́ o, kò jẹ́rọ́, máa wà ń bẹ̀.
Mo ti sọ eléyìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kákàkiri. Mo ní determination pé tí mi bá báyàn níbẹ̀, màá dá ṣe. Ẹ̀rí máa kan tó ṣe protest tí mo gbé sórí platform, òun nìkan ni. Mo ní màá só mọ́ àyà, màá só mọ́ ẹ̀yìn, màá dá máa ṣe protest yẹn jọ yẹn. Mo ti kó pálí dání, mo dẹ̀ ra pẹ́ẹ̀nì dání tí máa fi kọ́ ohun tí máa kọ. But fortunately, mo bá wọn níbẹ̀ tá a dẹ̀ fi ṣe kinní yẹn. Now, mi ò wá mọ̀ wípé kì í ṣe Moráyọ̀ lẹni tó ń ṣe kinní yẹn gangan, pé Lẹ́ńchì òun ló ń ṣe.
Èyí wọn máa dárúkọ èèyàn ní bíbá yìí ju abẹ́.
Ok, ló ń ṣe kinní yẹn, sorry.
Abeg.
Ṣé ń gbọ́?
Yeah.
But later mo wà upset with ohun tí ó come out of that area and side, and I've seen a lot as well.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ ti ń change topic mọ́ mi lọ́wọ́ o. Nǹkan tá à ń sọ ń pa ẹ̀, ọ̀rọ̀ Bẹ̀kẹ̀tẹ̀ tá à ń gbọ́ ni.
Mo fẹ́ sọ fún wọn.
Bíbá yóò kì í ṣe ibi tó fẹ́ máa.
Àti pé kí a jọ máa, anyway, máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn because ẹrù àti pọ́sítáàpù.
Èmi ò kì í ṣe rárá náà.
No, kì í ṣe ẹ̀yin ni mo ní máa bá sọ̀rọ̀. No, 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 ọ̀wọ́n Mr King ni mò ń sọ. Mi ò kí ń like kí n máa wà nínú group, ṣe understand? But tó bá sọ fún mi wípé wọ́n fẹ́ ṣe protest, tí àyè ẹ̀ bá yọ, màá wà ń bẹ̀. Ìgbà subsidy, I was there. Ìgbà Bring Back Our Girls, I was there. Ṣe láti máa join group, mo bẹ̀rù a little bit, mo scared. That's all. Thank you and thanks for having me. Ẹ ṣé.
Dr. Brekete, mo inú mi dùn pé mo rí yín. Mo kàn fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ni. If you want to know about me more, I know Yeye Kudi is your person. Ẹ béèrè mi, ibi ta ló ń jẹ́ Ìròbò. Wọ́n á sọ pa mi fún yín dáadáa. Mo kàn fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan torí mo kàn come across show Yeye Kudi. Mo rí pé wọ́n lè wà ní party wọn, wọ́n náwọn issue kan ṣẹlẹ̀, mo á go around. Mo wá rí i pé distraction ti wá wà lórí justice for Mohbad. Everybody ti ń bára wọn jà. Bóyá wọ́n sọ̀rọ̀ fóbìnrin, obìnrin lọ sọ fún àwọn èèyàn. Ẹ olórin kan kọrin kan, ó ní, "If I offend you, forgive me, wetin we dey fight for?" Ẹ má kọ bẹ̀yìn èèyàn tẹ́ bá lè bá sọ̀rọ̀ lẹ́yìn nínú àwọn ọ̀rẹ́ yín, ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ dẹ̀ focus lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ má jẹ́ kí kankan distract yín. If you so believe in justice tí àfẹ́fàbòsí ṣe, or you are not doing it for money, ìwọ sọ Ọlọ́run ló máa ń bless èèyàn o. Kò sẹ́dá tó lè bless èèyàn, iṣẹ́ ọwọ́ èèyàn ló máa ń bless èèyàn. Àwọn ẹ̀dá kan wà, orí burúkú náà bá wálé ayé yìí, orí burúkú náà máa bá padà bọ̀. Mo kàn fẹ́ bẹ̀ yín, ẹ má bá anybody jà. Àwọn ọ̀rẹ́ yín tẹ́ bá lè bá sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe, ẹ ṣe bí ẹyọ kan. Gbogbo ilẹ̀ ní party tara yín, tẹ́ bá ṣe show yín, ẹ má throw shade sí anybody. Gbogbo àwọn tó mú, gbogbo ọ̀nà tẹ́ bá lè fi dúró fún wọn, ẹ dúró fún wọn, ẹ campaign fún wọn, because wọ́n ní màkọ́màkọ́ lóye, kò sẹ́ni tí ò lè jì sí kòtò. Ìwọ tó bá mọ̀ pé anybody lè jì sí kòtò o láti ṣọ́ra ṣe. Mo bẹ̀ yín ni, ẹ Mr. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mo bá sọ̀rọ̀, ẹ try láti make peace pẹ̀lú wọn. Tó bá dẹ̀ láwọn ò fẹ́, àwọn ò fẹ́ bá yín ṣe, ẹ̀yin focus lórí justice for Mohbad. Ọlọ́run á pín gbogbo wa lérè. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá a sọ̀rọ̀, I will try and speak to Yekudi.
Àmín sir.
She knows me very very well. You understand? And I live in the UK.
Ah, okay.
So yeah, so if you ask my name, I'm a very very well known person. Okay, that's what bí ẹni máa ti ń ṣeré, bí ẹni máa ti ń ṣeré, torí pé mo ti study the music dáadáa ni mo tó lè súnmọ́ ní lọ káàkiri.
My inbox. My inbox. My inbox.
So ẹ jọ, ẹni pé má bẹ anybody jà. Èèyàn tó bá lè bá sọ̀rọ̀, mo ti ọ̀rẹ́ mi ti ṣẹ̀mí rí tí mo kù tó wá kí là ń jà fún gbàgbé. Kì í ṣe pé mo lò, kì í ṣe pé mi ò ní strength láti jà, but mo kàn fẹ́ peace fúnra mi kí justice for Mohbad yẹn kó lè dùn ó gẹ̀tẹ̀, ká lè rí happy ending, because that is the power of the devil. Kò ń fẹ́ kí solution wà o. And for inside, mo kọ́ wà láàrin yín, and when you're talking with people, you have to be very careful. Mo wà láàrin yín. I'm telling you this for free. Mi rí inú mo rí ta, you understand? When I choose to talk, I talk.
Ẹ̀sìn àwọn èèyàn kan ló wà lókè, àwa wà lókè. Understand? But I just don't want to get involved because gbogbo àwọn tó wà ní side justice for Mohbad, every man from his own self, everybody back kiri. And nǹkan ò lè work like that. If enemy can join hand, if opposition can join hand and fight a good fight, ìmí ìfọ́nbù nínú wọn tó máa kọ́lé bò. We are part of the fracas on Facebook. That is why everybody in this game, àbúrò mi ni gbogbo wọn. But on justice for Mohbad, I switch side. I know justice will come. Bàbá Mohbad yà ó máa rí justice tẹ̀.
Àmín.
Tó bá wẹ̀lẹ̀ máa rí fíìmù àṣẹlẹ̀ èmi mọ̀.
Àmín o. Bẹ́ẹ̀ni.
But if they can do the right thing, because court, police station tó lọ, wọ́n kàn wọ lọ́ọ̀yà yẹn bíi ẹ mọ̀ ní police case tí jọ tí sáàni bá lọ bìkan, tí baby lọ́ọ̀yà lọ bìkan, gbogbo àwọn IG yẹn lọ́ mọ́ra wọn, wọ́n mọ àwọn lọ́ọ̀yà tí wọ́n ní disrespect, wọ́n dẹ̀ mọ lọ́ọ̀yà tó máa ní kó shut up, ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́. That is the case of things tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, you understand? Ẹ Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣe gan.
Ẹ jẹ́ kí n sáré ṣe nǹkan kankan bẹ̀rẹ̀ kẹtẹ, sorry o.
Yes, sir.
Before you talk, ẹ má ní pé mo jump in. Apostle ló sọ̀rọ̀, má kọ́ ọ̀rọ̀ apostle sọnù o, tètè so má apostle ní ẹsẹ̀. Ìyẹn Mr. Friday Robo ni mo mean o. Tètè so mọ́ apostle ní ẹsẹ̀, àwọn yẹn mọ̀yàn. And another thing that apostle sọ, I will deviate a little because inú mi ni mo mọ̀, mi ì mọ́nú ẹlòmíì. Àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé they proclaim pé they are fighting for justice, but in real life they are anti-justice. So you deal with them, but you deal with them in a very very level. Let me put it that way. Má dára dé wọn, that's all I can say. They will call for peace, you accept the peace, but within you, you know how to deal. Bó ṣe dára lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi pé you guys are the same thing, you are all on the same page.
God bless you.
They already showed you who they are now.
Bless
So
And they can take your voice and they can settle it. You have to be very, very, you have to go on top of your game.
Bible sọ pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe.
Want to last
I will say more than that. Thank you.
Very much, ma. Thank you very much, sir. Mr. I think I've read mi bá yín sọ̀rọ̀ rí, but mo ti mọ̀ yín tipẹ́ lórí kíní. So, mo ti mọ̀ yín tipẹ́, your name, Irobo, like for a very long time, sir. And I appreciate it. To the host, the music pivot, I have a doubt about you too. I've heard about you, but mi ò rò pé mo ti wá sórí platform yìí rí. I want to say a big thank you to everyone for the love and support, to the fact that we are only fighting for justice for Mohbad. And when we started September the 12th, it was not like this. So, and before this happened, a ti mọ̀ pé there's going to be a time will come where èdè àìyedè will be thrown to scatter and to deviate or carry us away from this justice for Mohbad. So I want to use this opportunity to say that all the allegations and lies on me, that was not me. And I've tried to not fight anybody. I have so many times, kò sí bá ṣe máa rìn tí orí ò ní mì. Whatever offense that I have done, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí mi ò mọ̀ ṣe tán. I have seek for people to forgive me. Àwọn èèyàn ń ṣe èmi náà tí èèyàn ń dáríjì wọn. I have tried so many times to most of these people, nǹkan míì mo kàn fi ipò wà ń bẹ̀ ni. But I have done nothing wrong to them. Yes, mo ti fi inú wénú nígbà sẹ́yìn tí mo ti rò pé inú mi bó ṣe rí nínú ẹlòmíì náà ṣe rí, tí a jọ wà nínú group. Kò dẹ̀ sí bá ṣe máa wà nínú group tí a ò ní sọ̀rọ̀ kan àbí kejì nípa èèyàn kan àbí nípa èèyàn kan tí ò ṣe kan tí ò sí nínú ẹgbẹ́ wa. Ayé la ti bá pé ká gossip, ayé náà láti máa fi sílẹ̀ lọ. If at that time I have said anything that has done something to other people or that are involved, and I keep saying it, that I'm very sorry. Let us forgive and forget and focus on this justice for Mohbad. I'm a man of peace, and I will always continue to be a peacemaker because I am a father myself. I'm a freedom fighter, and I'm an activist where we believe that one day Our country should be better. And with these unlawful things happening as youth, that we are Nigerians and we are trying to get involved in our country, there are a lot of people, they don't even plan to go to Nigeria. They don't even want to go back. They don't even want to get involved. But because we believe that not everybody will run away from Nigeria, we have to try our best to try, if not for us, for our children that are coming up. Because no matter how they want to be, they will still have to claim their fatherland, which is Nigeria. So ìwọ̀nba tá a bá lè sọ, tá a bá lè ṣe láti fi tún ìlú wa ṣe níbikíbi tá a bá wà náà ní ká ṣe. And I put my hand on my chest that I am for justice for Mohbad. I am for peace. If they are listening to me right now, I'm saying it again to everybody that I've offended. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́, forgive me. And I've also forgiven you. With all the lies and allegations put in my name to tarnish my name, to defame my name, I have forgiven. You guys should forgive.
Oh, sorry. Oh, sorry. It was a mistake. Sorry.
I
Mistake.
Thank you, the music power. So, I have tried to speak to these people, but because what I notice is a lot of people don't like the truth. So, either way, whatever has been said that you deny that you didn't say it or whatever, okay, let it go. Do it for Mohbad. Do it for the right reasons why we are all here. We don't know each other from anywhere. It is justice that bring every one of us together. Then tá a bá lè bára wa ṣe, a ní láti bára wa jà. Let us go our separate ways, but let us meet on a mutual ground. So I'm saying it again to everyone that have been affected positively or negatively. Please forgive and forget. Let us stay in justice for Mohbad. That is the main reason why we are here. I am not being paid for anything. I have been using my resources. I've spent, I've used my time, my precious time, moment, and everything in justice for Mohbad. And I believe that we will get justice for whoever are those who conspired to buy Ilerioluwa Aloba. Mohbad could have been my brother, my son, my family. It could have been anybody. But the reason why we are still counting nearly 9 months in this case is because that boy's spirit wants justice. And he said that tó bá pa mí, o ò lè pa gbogbo family mi. Gbogbo family is not just Aloba. It's me, you, and every other person that are fighting for justice for Mohbad. So, mi ò ní nudity anybody, and I did not blackmail anybody. I did not send anybody to go and kill anybody. All those things were lies. I never done that, and I will never do it. So please, for those who believe and who reach out to me in private to check on my mental health, it was an hard moment for me because I'd never seen such things in my life. But nǹkan tí ó bá pààyàn, yẹn wà stronger náà ni. And all the advice my sister, my mother, Morire, has given me in both platforms that we have seen, I really appreciate you, ma. Mr. Friday, Samson Erobosa. I know your name. I've read about you several times, and I really appreciate you guys.
Welcome.
And to those people who actually reach out to me, King Queen of Energy, I can't start mentioning names, all of you, Lord, that give me advice, that speak to me, that check on me. I really appreciate you guys. Whoever that has not sinned should cast the first stone. So if I have done, sometimes you will do things and you don't even know other people have been offended by it. Sometimes you will say things that have been offended by it. Sometimes people just don't like who you are as a person or how you speak or the grace that you are carrying. It depends. But let it go. It is justice for Mohbad. It's not justice for me. So, if you can find a place in your heart to forgive, as the Heavenly Father says, forgive those who sin against us, as we forgive those who have trespassed. So please have a space in your heart. Let it go. Let us stay focused.
Brother mi, let me support you. Let me support you. Ṣe nígbà tí fracas bẹ̀rẹ̀, we have so many people today, yeah? Ọ̀tá gidi ni wá tó bá ń gbọ́ ọ̀tá. But today, 99% of them, we are friends. A máa argue. In fact, tí bá rí mi bí, màá ní kó gbé wá sókè, a máa sọ̀rọ̀. Màá béèrè question lọ́wọ́ ẹ̀. Ìjà máa lọ, Mohbad máa gba justice tẹ̀. Ẹni tó pa á, bóyá wọ́n gun ni o, bóyá wọ́n yin lọ́rùn ni o, bí ọ̀rọ̀ bí apalọ̀ ni o, Eze go to school ní Mr. Giwasi trader ni o. Gbogbo ẹ̀ máa hàn. Ojú ló ń kọ́ mọ́ olè, gbogbo àjọ àdúgbò.
Kó. And again, ẹni ọkùnrin àbóbìnrin tí ex ẹ̀ tó bá ti wá accuse pé ó sọ báyìí, kí ex ẹnìkan kó wá bá mi pé ọkọ ẹ̀ ó sọ báyìí pa mi, tí mo bá believe ẹ̀, á jẹ́ pé èmi gan ní láti kúrò nílé ayé yìí. Ara àwọn nǹkan tó máa ń ba relationship jẹ́ nìyẹn. Mo bẹ ọkùnrin, mo bẹ obìnrin, téèyàn bá wá bẹ ẹ nípa èèyàn, tí bá ní girlfriend, obviously èmi àti ẹ máa discuss now. Èèyàn náà ń discuss nípa ẹ̀, kì í ṣe bìbí náà máa discuss nípa ẹ̀. Tá bá dẹ̀ ti jà, tó bá gbẹ́jọ́ ọkọ ẹ wá bá mi, tí ìbá lè parí ẹ̀, mi ì ní gbọ́ ohun tó fẹ́ sọ negatively tó bá lọ́kùnrin yẹn ṣe. Ohun tó ń pè ní sign of maturity nìyẹn. So ó ti bẹ gbogbo ọ̀tún, ó ti bẹ òsì. Èmi náà bẹ̀ yín personally, ẹ má búra yín, ẹ má dirọ́ mọ́ra yín lórí. Tó bá sọ pé ó sọ bẹ́ẹ̀, ó ti sọ sí olóhùn, ó ní ẹ dáríjì òun, mo bẹ̀ yín ni, ẹ dáríjì. Justice for Mohbad ni ló dà wá pọ̀. Oníkálukú ṣe máa lọ́nlọ́ ẹ̀ tó ṣe máa pàdé ra yín. Ẹlòmíì máa fẹ́ra wọn nínú ilé, ẹlòmíì máa dọ̀rẹ́ nínú ilé. Tẹ́ tẹ́ fẹ́ parí ẹ̀, á jẹ́ pé kò míì ti wà ń bẹ̀ nìyẹn o. Ẹ ṣe gan-an.
Thank you, sir. Before I drop the mic, I would want to say again to everyone that has had issues with me or one way or the other, even the ones that I know, most of it is what I'm not aware of, why, what is happening. But let us forget and forgive each other and let's move on so that we can wait and enjoy this justice. We are very close. There are so many updates that have been happening in the last 24 hours that is still yet to come out to all of us. We are very close to this justice, and there is no permanent friend and there won't be permanent enemy in this justice for Mohbad. So in all that has happened, I have learned my mistakes, I have learned my errors, and I would always continue to be a better person and make amendments to where what I've done wrong and increase in what I've done right in this justice for Mohbad. But that I'm anti-justice, I am for justice for Mohbad, and nothing will make me stay away from the truth and then go with the lies. I will stay with the truth. I will stay with the justice until justice is served. So much, host, for having me, and I appreciate everyone in the panelists and to the comment section. I miss you guys. I'm not opting out. I'll be in justice no matter what. Thank you very much.
Yeah, Uncles. Yeah, okay.
Bad. Lagata, na man you be. Lagata, na comrade you be. Even if you no concern me, I go celebrate you for this wonderful moment. You try, you try. Na man you be. Now you your time they say, na man dey run am. May God continue to keep you strong. Remove every negativity in your mind, in your body against anyone that must have offended you. May God give you the strength to be able to forgive and forget and let it go. With this justice, as you have said, we are closer and we believe together we are going to gather somewhere in Miami and celebrate together. We'll gather somewhere in Texas and celebrate. So, one love, everybody, one love. Eh? Let's just keep the spirit moving. When you know somebody has offended you or you offend the person, just tell him, "I'm sorry." Let it slide. And we move. Justice is a must. And we must get it. God bless everybody. Ẹ ṣé gan. I don't have anything to say more than this. Just, I'm happy. Let me do. That's it.
Wait for purpose. Thank you. Wait for purpose. Wait for purpose. Okay, let's continue.
I wan first talk about the person wey call you, wey na boss man, wey dem talk say e dey collect money. E no collect money from anybody.
Okay.
Boss man too dey do im own investigation underground, and that's why e be say e go talk to those people, e fit raise money, e for fit help those people come out as well.
Okay, that one don dey clear now. Two people don talk am say e no collect money. So e dey clear, boss man.
Because I know about am.
Okay, ma.
Yes, sir. So another thing wey I Wan ask abeg, na abeg, when be the next inquest date? E dey very important so that all these people, like the people wey dem first lock up, make dem for come talk their own story because dem no bring them before to come talk.
We go go interview, we go give them opportunity, make them come, make them talk their own side of the story.
Yes, sir. So e dey very important make dem talk their own side of the story because na the nurse na im dey there wey dem say na im do the Inquest, they say na nurse.
Okay, like who and who and who? Like who and who and who?
We want the nurse, and then Darosha, wey na the Mohbad uncle, Fine Boy, wey dem say na him fight with am, wey police say na him fight with am for the place wey dem go do the performance. And then we want also Adura, the younger brother, wey don, no, him brother don come before. So Spending, the one wey dey inside car, wey dey inside the SUV when dem dey go, wey see wetin happen on top of the bridge, when dem dey go home, as e still follow dem reach house. We want all these people make dem come inquest, at least make dem come talk their own story, make we for know how we go know wetin happen for inside the car when Mohbad dey do it, or when Mohbad dey, that quarrel wey dem dey quarrel. And then also if dem for ask Prime Boy that question wey he no fit answer, say something happen, no be him fight Mohbad. Say na Mohbad and him wife na him dey fight inside car.
You don dey enter video wey you watch somewhere.
Okay. Abeg, no vex, sir.
Just give me the names of the people wey you think say we suppose give them voice, make dem talk them own side of the story rather than the allegation wey dey on top of their head. Thank you, ma.
Exactly. Thank you very much, sir. And then also, make this honorable ground help us check the petition wey Baba Mohbad put for DNA already for court, because he follow the right procedure to make sure say he ask for DNA.
We don talk say make dem transfer the matter to Abuja now. So e go happen for force headquarters by the grace of God. Hello, good morning.
Hello? Yeah, good morning.
Yes, sir. Wetin be your name? Where you dey vano from, sir?
This one na Fred.
Fred.
Okoji, I dey vano for Netherlands.
Okay, Fredo, how you dey, sir?
We thank God.
Yes, sir. Wetin be your contribution?
So I dey follow you for a long time. This Mohbad matter. This one dey come come now. Say no, we bring this one, bring this one. The boy don die, don die. About the DNA, that one is suppose make dem know whether na he get the pikin, so that from there they go know say, okay, this one na Mohbad pikin. For people that dey say that they bully the wife, this one, this one, to bring other people now, make they come dey talk their own side of the story. All those one are not that. Make they just find how they go settle this matter, bury this boy, make this boy go rest.
Okay. Thank you, sir.
Yeah.
Thank you, sir. Yeah. People with different opinion. The number to call now 080 33 22 11 49. Hello, good morning.
Hello, Honorable President.
Now, Okay.
My name is Lilibet.
You been called before now.
Can you hear me?
I dey hear you now, man.
Okay, so the thing, I mean, let me speak English. What I'm trying to say is maybe Baba Mohbad can do a video or just tell people to stop bullying and cursing Wunmi. He hasn't, I mean, the DNA hasn't been done.
Na him been tell them her before.
So we don't Sorry?
Na him been tell them to bully her before.
Because of all the videos and interviews he has done, saying that she sleeps around.
You are going back there. You are going back there. I don't know wetin dey worry this lady. Una remember wetin we play here. So, hello, good morning.